Mo sọ̀rọ̀ nípa pé kò sí VAT lórí oúnjẹ. The same thing sórí tọ́ta chips yìí ẹ, eléyìí ní 2.27 kg, price ẹ̀ ní £3.89 pẹ̀lú VAT. Tó bá ra eléyìí nísìn ẹ, á last family of four for a some time, at least bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, depending on tẹ́ bá ṣe jẹ́. Nígbà tó ń ṣe pé òun nìkan lè máa jẹ. Lákọ̀ọ́kọ́, kí ló ṣàwá tí a lè máa gbin potato? Potato lọ sọ di eléyìí. Kódà èèyàn lè ṣe yam ká sọ di pieces báyìí, machine ló máa slice ẹ̀, àwa freeze ẹ̀, àwa máa tà ní pálípálí. Ẹni máa ra pálí, ẹni fẹ́ ra ẹyọ, the same price, £20.45 pẹ̀lú VAT, £20.45 down. Èyí tèmi máa ń rà, èmi mọ̀ olúkálukú ló wá ní. Ẹlòmíì máa ń ra àwọn ní wíwìnwín, àwọn tó bá jẹ́ tó ń tajà, àwọn tó bá ti lọ ń ra chicken and chips. Bíbá ni gbogbo èèyàn ti máa ń ṣe shop wọn. Ìbíbá ló ń pè ní wholesale. Ẹ wá máa wonder kí ló fà á tí àwa ò ṣe ní the same thing. Ẹ irú eléyìí mi máa ń like eléyìí sórí size tó fi cut ẹ̀, 12 meters, 12 meters cut. Èlò lọ́tà price ẹ̀? Mo tẹ̀ rí price ẹ̀ lára bíbá ẹ̀ bọ̀ wá sọ price ẹ̀ fún mi ẹ̀ tí bá déwájú. So èmi ò ra pálí, mẹ́fà ló wà ní pálí, £20.45. Gbà tó ń ṣe pé mò ń dáná nínú ilé mi, but àwọn tó ń ṣe business, gbogbo tí a ṣe ń pariwo Yorùbá Nation, inú ibẹ̀ yẹn, àlùbọ́sà, tòmátò, nǹkan kan ìnà anílẹ̀, a lè gbin tòmátò. A wá ń pariwo pé a fẹ́ gba country. Àwọn kan wá ní ká dákẹ́, pé kí la fẹ́ fi country ṣe, pé ká wà ní Nàìjíríà. But Nàìjíríà ò make any headway, ṣe ló ń padà sẹ́yìn, kò make any headway. A kò get stuck sínú Nàìjíríà. A lè wà nínú ìlú tí ó wà stuck tá a lè ṣiṣẹ́. Jẹ́ ń gbé lọ síbi tí wọ́n ti ń ta bread, ká wo price àwọn bread. Fruit ní gbogbo bẹ̀yẹn ṣó ti rí, fruit and vegetable. So kò sí nǹkan pè ní lórí oúnjẹ nìkan ni o. Alcohol, definitely VAT máa wà lórí ẹ̀, but tá a bá ń sọ̀rọ̀ oúnjẹ, kò sí VAT lórí ẹ̀. Mo fẹ́ fi bread, mo fẹ́ fi wọ̀n ẹ́. The same thing, àwọn kan máa ní ẹ, èlò ló ń ta bread ní UK? Èlò ló ń ta bread ní UK? But iye tó ń ta ní UK, a sì lè afford ẹ̀. Iye tó ń ta bread ní Nàìjíríà, ẹ̀yin ò lè afford ẹ̀. So tá a bá ń ṣe analysis, àwọn kan máa ní ẹ, but èlò gan ló ń ta ní UK? Now, hooves yìí, wọ́n ń ta ní £1.19 pẹ̀lú VAT, £1.19. Ní Nigerian rate lẹ́nìí, £1 is about 2,000, ká tẹ̀ sọ pé ₦2,020. Now, ṣé wọn náà lè ra búrẹ́dì bẹ́ẹ̀ mi ṣe fẹ́ rà nísìn, even though pé lẹ́kọ̀ọ́ ni mo máa ń jẹ? Ṣé wọn náà lè lọ sínú store kó kọ̀ ra bread? Ṣó ní ₦2,000 kó lọ ra slice bread? That's tó bá jẹ́ pé ètò ń ta bread nìyẹn ní Nàìjíríà o. So tá a bá ń ṣe analysis, ẹ máa ní ẹ, èlò gan ni oúnjẹ ní UK? Because ẹ ní làákàyè, ẹ̀yin tẹ máa ń sọ bẹ́ẹ̀ pé ẹ Koiki, èlò ló ń ta oúnjẹ ní UK? But iye tó ń ta ní UK, àwa sì lè afford ẹ̀. Búrẹ́dì dẹ̀ pé oríṣiríṣi, àwọn míì tún wà under discount. Eléyìí nísìn, £1.5, wọ́n save 10p títí di 10th of September kó tó di pé ó máa padà sókè. Proper normal price is £1.59. So the problem ni pé tí n bá wá ní 5p gan tó kù lórí owó yìí, wọ́n níta fún mi. Tàbá wá ń sọ fún yín pé these are the reason why ta ṣe fẹ́ Yorùbá Nation, pé a fẹ́ kẹ́nìkankan nú wa náà kó lè róúnjẹ jẹ, torí pé oúnjẹ òun ni the priority. Ẹni tó bá ti jẹun, ọgbọ́n oríṣiríṣi olè á máa wá sórí ẹ̀, á dẹ̀ máa commit fraud, commit crime. Kí ló wá fà á táwọn olóṣèlú wa tó refuse láti fún wa lóúnjẹ, láti make sure pé oúnjẹ yapa sínú ìlú? Àwa nísìn, àwa lè afford ẹ̀. Ǹjẹ́ yìí náà lè afford it? That is a question, regardless of ṣé oúnjẹ wọ́n ní UK náà. Okay, ó ń wọ́n ní UK, but mo lè afford it. Ṣé yìí náà lè afford it? Koiki Media, bringing the world closer to your doorstep as we continue to use this platform to educate and enlighten millions of people on the reason why Yoruba people needs to exit Nigeria.
Under the leadership of Professor Banji Akíntóyè and Dr. Chief Sunday Igboho and the YSDM and the Yoruba World Media.